Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí, lórí ọ̀rọ̀ tó ń lọ lásìkò yìí. Ó ń gbẹnu tán torí Aláàfin Ọ̀yọ́ ti kọ lẹ́tà sí, ó ti kọ àtẹ̀jáde síta tó dẹ̀ ń túmọ̀ sí ìfi ọ̀rọ̀ ránṣẹ́ sí ni lápá kan náà sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wípé àwọn fún ẹ ní wákàtí 48, 48 hours, kí wọ́n lè tó ra wọn pa lórí ipò Ọ̀kanlọ́mọ tilẹ̀ Yorùbá tí wọ́n fún èèyàn. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Spain ní Madrid. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Wọ́n máa kí gbogbo yín tí ó ń gbọ́ káàkiri àgbáńlá ayé tó ń wò wá, àti àwọn tó wà ní stúdíò tí ẹ wà, tí ẹ̀yin tí ẹ fẹ́ tukọ̀ ètò. Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ọ̀tá ò ní yọ̀ wá.
Àmín.
Ẹni tí òun gbàtà wá sí ilé ayé kò ní gbàtà máa lọ ní orúkọ Jésù.
Àmín.
Òkò ọ̀tá, òkò ọ̀rẹ́ kò ní bá ní kọ̀ọ̀kan wá ní orúkọ Jésù. Àmín. Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ kò ní wálẹ̀, òkè lè máa máa lọ.
Àmín. Tọ́ ẹ ṣeun.
Orúkọ Jésù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ibi tọ́rọ̀ wà báyìí, ìròyìn tó jáde, ìgbà tẹ́yìn gbọ́ tẹ́ ríròyìn yẹn, kí ni nǹkan tó wá sí yín lọ́kàn sà?
Ah, kò sí nǹkan tá à ní gbọ́ tán láyé tá a wà yìí. Ọlọ́run ní kó ṣàánú àwa èèyàn tẹ́tí ẹ rí, especially àwa Yorùbá. Ṣe rí, mo máa ń sọ ọ̀rọ̀ kan fún àwọn ọmọ ìjọ mi. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ sà.
Tó bá jẹ́ ọlọ́pàá, kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ pé why mo fi jẹ́ ọlọ́pàá tí kì í jẹ́ sójà? What are the reason or what are the things my work demanded from me? Tó bá jọ̀rọ̀ ń ṣe Ọlọ́run bí tèmi ń sìn, o gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ pé bí ó ti rìn jẹ́ àgbẹ̀, bí ó sì ń jẹ́ tailor, kí ni àwọn èèyàn àtọ́lọ́hún di request or demanded from me tí wọ́n ń retí látọ̀dọ̀ mi wá. Ṣé rí ṣe tí ìkíní tàbí tí ò gba ọ̀nà tó fi ń ṣe kíní yẹn tó ní gbogbo nǹkan kan pátá for humanity purpose ni. Tó wá ti wá di pé kíní yẹn ti ń lọ síbòmíì yẹn, automatically kò ń ṣọjọ́ orí o, èèyàn mọ nǹkan tó ń ṣe. Èèyàn mọ nǹkan tó ń ṣe because ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ ń sìn nílẹ̀ Yorùbá tó ní lẹ́nu tó mọ́ lé nílẹ̀ Yorùbá ń sìn, ṣé ohun tó kàn ní à ń gbọ́? Ṣé ohun tó kàn làwọn aládé yẹn ń ṣe yẹn? Ṣé ohun tó kàn làwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń sìn? Ṣé ohun tó kàn làwọn journalist ń ṣe ń sìn? Ṣé ohun tó kàn lórí orílẹ̀-èdè ń ṣe ń sìn? Ṣé gbogbo kíní yẹn, tá a bá ti mọ ohun tó kàn, tá a ṣe ohun tí ò kàn, bí a ṣe máa rí rèé. A máa gbé ìyá igbá lórí igbá ni, ọ̀rọ̀ á dẹ̀ máa rí dáradára rédèrèdè bó ṣe ń rí yìí ni. Káwọn lẹni tẹ́ ń lọ, kí ló ń jọba fún gan? Kí lọ́ba wà fún nílùú? Tẹbi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn. Kí lọ́ba wà fún? Ọba bẹ̀rẹ̀ látòrí baálé ilé, baálé ilé tó baálẹ̀, baálẹ̀ wá padà di ọba. Kí ni baálé wà fún? Ni pé ohun tó ṣe láàrin ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, iye kan kó bá wọn parí ẹ̀ nítùbí nùbí, kí tọ̀tún fọwọ́ wọ́nú, kí kò sí fọwọ́ wọ́nú, kí ìrẹ́pọ̀, kí ìfẹ́ kó lè wà, torí ìrẹ́pọ̀ àti ìfẹ́ láti lè rí lọ síwájú. Látòrí baálé ilé tó bá pọ̀ rẹpẹtẹ ẹsẹ̀ á ní baálé tó pọ̀, níbẹ̀ ni wọ́n á ti yan baálẹ̀. Baálẹ̀ yẹn ṣe àjọgà fáwọn baálé, ọ̀rẹ́ baálẹ̀ wà lè yanjú àgbẹ̀ ọ̀tọ̀dọ̀ baálẹ̀. Inú ilé mi kan báyìí ń ṣẹlẹ̀ o, tàbí kẹ́nìkan ní wọ́n lágídí lọ lọ́dọ̀ baálé ilé náà ránṣẹ́ sí pé ẹnìkan nínú agboolé yín o, ó sọ báyìí o, kí lórí sí o? Bá a ṣe gbáyé nìyẹn, ìmọ̀ bẹ́yà ẹ̀yin ò bá bọ́ bá bẹ́ẹ̀ o, bá a ṣe bá ayé nìyẹn. Kí wọ́n máa ń pè lọ́ba ìlú? Ọba ìlú ni pé baálẹ̀ ń sìn ni pé bí ká sọ pé ìlú kan ń sìn, ìlú yẹn ká pé mo sọ́ọ̀rì ẹ̀ tó bá jẹ́ ọmọ bí ọmọ Ìkẹ́nnẹ́, ẹ pé Ìkẹ́nnẹ́ là ń dárúkọ ń sìn, àwọn abúlé kọ̀ọ̀kan wà lábẹ́ ẹ̀, ó lè jẹ́ 15, ó lè jẹ́ 50. Àwọn ẹlẹ́màá ní baálé, baálẹ̀. Àwọn baálẹ̀ yẹn sì náà bá ọba ṣe ní náà, ọba ti máa yan ọ̀tún, òsì á wà láàrin wọn, kìnìún á wà láàrin wọn. Tí ìbá ṣe láàrin ìlú yẹn, máa jọ jókòó.
Sọ ọ̀nà wọn la máa fi rí tí ìfẹ́ ìrẹ́pọ̀ àfọwọ́ láàrin ìlú. Wọ́n á rí pé ẹ̀wá ti pé òun lọ́ba tó bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n kó táwọn rí sí kò tiẹ̀ yé mi. Ẹnìkan jóyè, ẹni pàṣẹ láàrin ìṣẹ́jú 15 àbí gbẹ́ ìwé kílẹ̀ pé wákàtí 22 àbí kílẹ̀ pé kó fi bẹ́ẹ̀ lẹ̀. Kí ni ìyẹn ní? Ṣé ìyẹn fi gbóyè síbi tó fún àwọn èèyàn tó fi ń pa ni, àbí ìyẹn múlẹ̀ ìtẹ̀síwájú bá ní ìlú? Àbí kí láti ẹ̀ ń bá kiri àwa Yorùbá wọ̀nyí? Bákan tí ẹ̀ ń rú ọ̀rọ̀ wa kò máa ń yà mí lẹ́nu ni. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba èké? Ṣé àfẹ́ gbó ṣé yẹn kan kọ́mọ́ máa ní? Àwọn kan sọ̀rọ̀ ọjọ́ kìíní àná, wọ́n ti rí àwọn ọba lẹ́yìn, àwọn ọba fí under local government náà, wọ́n ti wọ́n àwọn gbogbo ìrẹ́ àwọn fíìsì. Wọ́n ní kí wọ́n bá ti wá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa bá pè àwọn ọ̀rọ̀ tí ò necessary náà máa sọ. Ẹnìkan joyè, ẹnìkan nígbà tí ẹgbẹ́ yìí kan ti pè mí fẹ́mi náà ló wọ́n joyè ń ṣe oyè tó jẹ yẹn, ṣé ìyẹn nípa máa ṣiṣẹ́ mọ́ ni? Àbí yẹn ló máa bẹ sanwó ilé, àbí yẹn ló máa fún ẹ business? Gbogbo àwọn ọ̀kan tí ò ní mí nìta máa ń tẹ́wò láfíríkà yẹn kó máa ń yà mí lẹ́nu ni. Ẹ wọ́n sọ pé ọ̀fẹ́ ẹni ẹjọ́ fi joyè lẹ́ẹ̀mí òní tọ́ọ̀ṣì, ẹ̀mí òní fún scholarship, òkú ló lò fún lówó oúnjẹ, ẹ̀mí òní ẹ̀ ní tó ti bẹ̀rẹ̀ oyè tó ló jẹ́ yẹn, bí kò máa gbayò ńlẹ̀ kiri, bí kò máa hùwà burúkú, gbàyàwó ńyàwó, àwọn kan tó ń pé wọ́n máa ó mọ̀ mí ní èmi náà tún wà ṣé tó fẹ́ joyè fún nìyẹn, kí wọ́n máa press àwọn èèyàn. So ẹ jẹ́ kí n dákẹ́ dúró mẹ́jàre, olótù.
Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí báyìí, ṣé tẹ́ ń sọ báyìí ni wípé àwọn ọba wa wọn ò mọ ohun tó kàn mọ́?
Olótù.
Àgbọ́yé.
Ṣé lójú tí ṣe tó kàn nìyẹn?
Ẹ ṣùgbọ́n.
Ẹfẹ nìkan jọ ẹnìkan fẹ́ nìkan jóyè, wọ́n á sọ pé 24 hours ó gbọ́dọ̀ rò ó tóun lóye yẹn, òun tóun wà ní ojú yẹn o, ó rọ̀ lóye yẹn o. Èwo nìyẹn ó fi develop lójú wa yẹn? Kí ló fi ran àwọn èèyàn lọ́wọ́? Torí mọ̀ àbí ẹ̀ mọ̀ pé kódà ìránṣẹ́ Ọlọ́run ní mí sí àwọn èèyàn wà lọ́ndà mi tó gbọ́kàn lé mi, tí mò ń gbàdúrà fún, tí mò ń guide mi marriage wọn. Ntọ́ àlọ́kọ̀ mi jù ni pé àwọn èèyàn bó ṣe máa rí ìlọsíwájú tí ọ̀run máa dé bá wọn, kì í ṣe pé tí ò ní ràn wọ́n lọ́wọ́ nípa máa lọ jà sí. Ṣé nǹkan tí mo sọ ti yé yín sí?
Àgbọ́yé.
So gbogbo ọ́fíìsì pátápátá ló ní nǹkan tó demand látọ̀dọ̀ ẹgbẹ́ òjì fáwọn tó wọ́n tó wá ń ṣe otherwise, ó ti fail. Èmi ò tó ń ṣe jẹ́ sí wọn o. Ẹnìkan joyè òwò ọ̀rọ̀ tó ń jẹ́ bóyá ta ti bí ni ìmọ̀ tí ẹbí ọmọ tí ẹlòmíì tẹ́lẹ̀ ni. Èmi mi lè pé ojú ọ̀run tẹ́yẹ ń fò nílẹ̀ ní tó mọ́ta fẹ́ ka ọ̀túnba Nàìjíríà tabaka 1,000 àṣẹbẹ̀rẹ̀ ni ọ̀túnba náà dòwú wọn jẹ́. Bájọba abúlé mẹ́fà, ọ̀túnba la máa pe orúkọ ẹ̀ sí òkè ìdọ́kan ní bọ́dì. So jẹ́ tiẹ̀ kí n jẹ́ tèmi, òun fún òlọ́run náà ká máa fa tí òyìn ká fà ìrẹ́pọ̀ rẹ ká wá kí ló lè ní àtẹ̀dúpẹ́ sí ọmọ wa ló wà lókè. Ẹ nígbà tí Yorùbá gbọ́ ẹ máa wo mi bọ́ọ̀lù ṣe burú sí o. Àwọn kan jẹ́ fáktọ̀ láàárín ọba tó kù dátẹ̀lé left, àwọn kan fáktọ̀ láàárín tẹ̀lé right. Division lẹ́wọ̀ yẹn o. Wọ́n dẹ̀ ní kingdom that divide against itself can never stand. Nígbà tí kan bá fa sókè, kan fa wálẹ̀, tí wọ́n ti máa bá lọ rè. Bàbá sọ ọ́sẹ̀, àwọn ká máa sọ jàkújàkú sí comment section, máa kó máa gbọdọ̀ mí nǹkan tó rọ lítà tó ra yóò yé wàá kọ́ máa wọ́n kọ́ máa ń gbọdọ̀ wọ́n ní bá sọ̀rọ̀ káàdì máa kó wá ẹ̀ ló ń dẹ́ tí mo fẹ́ da ilé lóhùn lẹ́fù ẹ̀ tó fi understand nǹkan nìyẹn. Ìgbà tó ń ṣe leader, follower ní ẹ̀kún tó bá gbé ṣe lẹ́nu ló ń sọ jáde. Tó o gbọ́dọ̀ máa wò ó pé ẹni tó ní kó ṣe nǹkan yìí, ṣé òun tó ń tọ́hún ní kó máa lọ ṣe ní orí oyè, tí òun ló ń ṣe yẹn?
Ẹ ṣeun, ẹ ṣeun. Ibi mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde nínú àtẹ̀jáde ìròyìn tí agbẹnusọ Aláàfin Ọ̀yọ́ tó fi síta. Nǹkan tí àtẹ̀jáde yẹn, ara àwọn nǹkan tó ń sọ tí àtẹ̀jáde yẹn ń sọ ni wípé ipò Ọọ̀ni Ilé-Ifẹ̀ wípé kò ju agbègbè àríwá Ifẹ̀, ìlà oòrùn Ifẹ̀, gúúsù Ifẹ̀ àbí nǹkan ìyẹn, Ifẹ̀ South, Ifẹ̀ East, Ifẹ̀ North àbí nǹkan, pé kò ju bẹ́ẹ̀ lọ o. Bọ́n bá fẹ́ fi èèyàn joyè, apá abẹ́hùn ni ó mọ o. Wípé tí wọ́n bá fẹ́ fi èèyàn joyè, tí wọ́n á fún ní orúkọ oyè tó kó gbogbo ilẹ̀ Yorùbá pọ̀, ìyẹn Yorùbá land, wípé ó jẹ́ ti ipò Aláàfin, tó túmọ̀ sí wípé Aláàfin ni olórí ní ilẹ̀ Yorùbá. Ntí gbólóhùn yẹn túmọ̀ sí nìyẹn, wípé Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Ìbéèrè mi wá ni wípé ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni n tẹ́ ẹ rí sí i? Àlàyé tí mo ṣe yẹn lórí tí àtẹ̀jáde wọn gbé jáde yẹn, ìtumọ̀ ẹ̀ lèmi gbìyànjú àti ṣàlàyé yẹn. Kí ni ohun tí ẹ lè sọ lórí yẹn?
Olóòtú, wọ́n máa ń pò ọ̀rọ̀ méjì kan nílẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo ọ̀yà ló máa ń pera ẹ̀ lódù. Wọ́n dẹ̀ tún máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ọmọ òní jagunjagun lójú ìyá ẹ̀. Nígbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ sí Aláàfin bọ́lẹ̀ pé
Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Yorùbá náà pé.
Ẹ má wàá bínú, ibi tẹ́ dé yẹn, mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde nínú ìwé ìtàn àti àlàyé àwọn.
Èmi náà ń lọ bẹ, èmi náà ń lọ. Tí ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀, tí ẹ̀ bá mọ̀ nǹkan sọnù, kó ló tẹ̀ tó mọ̀ wá. Tí ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ sọ, kó mọ ẹni tó mọ ó mọ̀ èsì. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, mú ń gbọ́.
Nínú ìwádìí àwọn tí wọ́n mójúlẹ́jà nípa ìtàn, wọ́n ṣàlàyé nínú àwọn àkójọpọ̀ ohun tí ìtàn so mọ́. Wọ́n ní ní ọdún kan lọ́hùn-ún, ó ti pẹ́ gan o, nígbà táwọn òyìnbó amúnisìn tí wọ́n dé, ìwé ìròyìn àkọ́kọ́ ńgbà náà wọ́n pè ní ìwé ìròyìn Ẹ̀gbá àti Yorùbá, tó túmọ̀ sí wípé Ẹ̀gbá dúró lọ́tọ̀, Yorùbá dúró lọ́tọ̀. Yorùbá sì rèé, wọ́n ní àwọn Haúsá Fúlàní ló ń pe Yorùbá ní Yorùbá torí ìjọba tí wọ́n ń ṣe ńgbà náà tó nasẹ̀ dé apá àríwá tán pè ní empire, tó sì jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ òun ni ó jẹ́ kò kárí nígbà náà. Aláàfin Ọ̀yọ́ ló ń darí empire yẹn. Wọ́n ní òun ló wá jẹ́ torí pórúkọ yẹn ti lókìkí látara bí wọ́n ṣe ń pè é mọ́ wọn bíi kápè kan ní orúkọ àpèmọ́ ní àpèjẹ́ bíi AKA táwọn èèyàn mọ̀ èèyàn mọ́. Wọ́n náà ló wá jẹ́ káwọn òyìnbó yẹn pé àwọn ọba ilẹ̀ Yorùbá jọ ń gbà náà pé ẹ wo, ẹ kúkú já pé gbogbo yín ní Yorùbá, tó dá mọ̀ pé àwọn Yorùbá wà lọ́tọ̀, Ẹ̀gbá wà lọ́tọ̀, Ìjẹ̀ṣà wà lọ́tọ̀, Èkìtì wà lọ́tọ̀. Náà fi wá gbà bẹ́ẹ̀ nígbà náà tí gbogbo ilẹ̀ ìwọ̀ oòrùn gúúsù yìí fi wá ń jẹ́ ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ wò pé ipò yẹn ni Aláàfin Ọ̀yọ́ wò pé ẹ wá ń bí o, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ páwa gangan la ní orúkọ yìí? Kí lẹ rí sí i?
Olóòtú.
Àgbọ́yé.
Òyìnbó kọ́ ló bá wa dálẹ̀ Yorùbá lẹ̀ o. Suggestion tí wọ́n náà mú wá o. Ṣé mo bẹ́ẹ̀? Yorùbá ti wà pé òyìnbó tó dé o. Ó dẹ̀ ní bá a ṣe ń ṣe nǹkan wa kan tó dé. Ṣó ti yé yín? Ṣe rí nígbà tẹ́ bá ń sọ bẹ́ẹ̀, báwo ni Ọọ̀ni Ifẹ̀ ṣe jẹ́ gangan sí Yorùbá? Ṣé ẹ pé nǹkan méjì lẹ́ ń compare sí? Ọ̀dà àti gbọ́ tìyẹn o. Ẹ̀yin tẹ́ gbọ́ tán ti Aláàfin, ìtàn Ifẹ̀, báwo ni Ifẹ̀ ṣe wá jẹ́ sí Yorùbá yìí náà ẹ sọ yín? Àbẹ́ ẹ ṣáà wádìí tàn kọ́kọ́, ẹ wádìí tìkejì ni.
Ah, ó di dandan, gbogbo ẹ̀ náà làwọn olùpìtàn yẹn sọ.
Ṣe rí Yorùbá àmàgbọ́n o. Wọ́n ní ọmọ tó bá máa jẹ ogún kógún, ìtọ̀kítọ̀ ló máa ń pa. Ọmọ tó bá máa jẹ ogún kógún á máa pa ìtànkítọ̀ ni. Ṣe rí ìjọ ayé ti dáyé láti máa ń gbọ́ pé Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ Oòduà, níbi tójúmọ́ rẹ ti mọ́ wà.
Ifẹ̀ òye, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Jẹ́ pé ìran Yorùbá ṣẹ̀ jáde. Nǹkan tá a máa ń gbọ́ nínú tàwa kà níwé nílé ìwé nìyẹn nígbà tá a wà ní primary, secondary school. Ṣé wàá rí tí ọ̀rọ̀ bá rí báyìí, ká tiẹ̀ wá níbẹ̀ ṣe sọ yẹn ló ṣe rí. Wọ́n ta bá pé bíríkì kótó, a máa ń pé bìrìkòtò. Gbogbo aṣọ kọ́ náà ń sá lóòrùn. Èmi kì í gbèjà ẹnìkan. Wọ́n ní àgbà ní wà lọ́jà kó lọ́mọ tuntun kó wọ́. Wọ́n dà ní àgbà òsí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ṣé bàgbàlagbà la pè wọ́n? Àìmọye nǹkan míì tí mo mọ̀, mo ṣe àtẹ́ pé tí lè máa táyé pé máa fi kú àwọn mi gbọ́dọ̀ gbọ́. Àwọn tí mo bínú, mo gbọ́dọ̀ pé máa ba nǹkan jẹ́ sí i. Gbogbo nǹkan náà kan lè máa ń sọ gẹ́gẹ́ bí àgbàlagbà. Wọ́n dàbí iṣẹ́ tí mò ń ṣe yìí ni. Àmọ́ nǹkan tó lọ́ọ́ máa fi hàn mí pé gbọ́dọ̀ sọ torí àbá nǹkan jẹ́ sí i. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ìtọ́lọ́run fẹ́ ìfẹ́ ni, ìrọ̀rùn, peace and love lọ́run fẹ́.
Ifẹ̀ tẹ́yìn sọ́ọ̀sì ńbẹ̀ ní gbogbo àwọn àtàláàfin gbogbo wọn ti spread, everybody mọ̀. Tẹ bá sọ pé nípa oyè Òṣòyèdè sọmi yín sí, tí èmi bá jẹ́ bí ọba, nǹkan tá a lè jọ sọ lórí fóònù ni pé, ah, báyìí báyìí báyìí, àbí àwọn àgbààgbà ṣàkùnláyé gbogbo náà kọ́ ló máa jọba tọ́da wọn á dẹ̀ sọ, kò tiẹ̀ ní hàn síta rárá.
Àgbọ́yé.
Torí kíni? Torí àwọn ọ̀tá. Ṣé Yorùbá tá a bá tí ì sinmi ọ̀tẹ̀, a ò ní yé lọ sẹ́yìn o. A gbọ́dọ̀ sinmi ọ̀tẹ̀. Èmi ní policy bẹ̀ ṣe wò mí bí ìmọ̀bi tó ti wá o, kò bá jẹ́ Ìgbò, kò bá jẹ́ Haúsá, tó bá ti dá màá bá ẹ ṣe o. Ọba àmà tìlú kan tẹ́kẹ́ lóyún àti wọn jọ ń jà ní kò sí ètò wọn àti wọn jọ ń jà kọ̀ọ̀kan. Èmi Ọlọ́run dá mi sí ọmọ Ẹ̀pẹ́ ìsìn ọlẹ́yin sọmọ Èkìtì, ṣé ilẹ̀ dára ń sí bẹ́ẹ̀ ni? Kì máa tó lè pé Ẹ̀pẹ́ tóbi jẹ Èkìtì wá fi rẹ yín jẹ, Ọlọ́run àbá mi wí. Sọ́mi yín sì oyè táwọn sọ ń pẹ́ yín sì kì í ṣe gbé tán, kì í ṣe gbé tán fẹ́ ju èèyàn náà lẹ́tí wọ́n ti wọ́n ìjọ tán ju èèyàn náà ti gbọ́, wọ́n ti gbọ́ fìrìfìrì tẹ́lẹ̀ ló tẹ̀ jọ ṣe mítìnì kẹ́ má bàa pọ̀ sí. Ṣé gbogbo àwọn bí àwọn ọ̀rọ̀ tẹ̀ báyìí mi kì í láìkí láti máa gbọ́. Ṣé ká máa bára wa jà ló wá dáa ni? Ó dáa lóòótọ́ ní kì í rí bẹ́ẹ̀, ó dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ ẹ ti sọ. Ṣé ọ̀nà tó yẹ ń gbé gbàre ẹ̀rọ àwọn ṣé ọ̀nà tó yẹ ń gbé gbàre tó bá wá yá wọn láwọn gómìnà ní fáwọn èèyàn jọba, àwọn afọbajẹ wọn ń gba bribe. Nígbà tó bá ti rí báyìí, òkè ní kìíní tí ń wọ́ wà náà.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni pé
Àwọn àlàyé mi ò kéré nígbà ayé Lámídì Adéyẹmí àti Olúbùṣe, àwọn náà mi misunderstanding, ṣùgbọ́n kì í sábà hàn síta báyìí. Wọ́n ń lo ọgbọ́n àgbà láti máa settle nǹkan. So ẹ fẹ́ sọ̀rọ̀.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni pé ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni àtẹ̀jáde Aláàfin Ọ̀yọ́ yìí?
Kò yẹ kó wọ́n síta tó báyìí. Àwọn àgbà méjì ní, ṣé ọkọ àtìyàwó kì í jà nílé tẹ́ pé àwọn ọmọ wọn kì í mọ̀ ni? Ọkọ àtìyàwó wọ́n lè máa bímọ, wọ́n lè máa ra wọn jà, wọ́n lè máa bímọ lé wọn. Ẹ mọ̀ pé ipò tó wà yẹn, high high rank ni, jẹ́ káwọn èèyàn fojú onílàákàyè, ojú alágbára, ojú onímọ̀ wọ́n á jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ kó pè láàrin ara kó máa sọ jáde, wọ́n á jẹ́ pé ẹ̀ tí ò yẹ kó dá sí nígbà tẹ́tẹ́ pé nígbà tẹ́tẹ́ wà lólé tẹ́tẹ́ kò tiẹ̀ mọ́ tó ń ṣe, á máa sọ jargons lórí line. Ọ̀rọ̀ kan àti yòókè sọ tí kò tó sọ tí yẹ yín sí.
Àgbọ́yé.
Bí mo ṣe wà ní sèkí wá rí kí bàbá Adébóyè yẹn, bàbá Kúmúyì yẹn, ewúrà lọ́jọ́ orí wọn jù mí lọ. They are like a grandfather to me. Kí n máa wá sọ̀rọ̀ sí wọn láàrin public, mi ò múlà kò múlà kàyé dání. Number one, máa dépò wọn lọ́jọ́ kan. Number two, the same level lájọ wà. Number three, àwọn tó ń gbọ́ kínní yẹn, ìkan sáìdì ní ìkan sáìdì wọn ni náà. Ta ni mo mú ẹ̀sìn yẹn wálẹ̀ nìyẹn? Mi ṣe pẹ̀lú làákàyè. Nǹkan tó sọ tí yẹ yín sí.
Àgbọ́yé.
So gbogbo yẹn gbọ́dọ̀ máa mọ̀ ẹ̀gbọ́n àbúrò máa ń jà tẹ́gbẹ́ àwọn ìyàwó wọn lẹ̀ níwọ̀n sí wọ́n dẹ̀ parí ẹ̀. So tèmi ń sọ nìyẹn, ẹnìkan jẹ̀bi, ẹnìkan ló jàre, ṣùgbọ́n wọ́n yẹ kó pé bíríkótó, wọ́n dẹ̀ pé bíríkótó ni òun ṣe pé nǹkan tí gbogbo yẹn máa gbọ́ báyìí. Mo fẹ́ nìkan ní kíni sọmọ ilé ẹ̀ lòun fún ní ọ̀nà àbọ̀ pé bí wọ́n ṣe ní ọ̀lẹ́ lòun náà léèyàn lẹ́yìn. Ìgbìyànjú ọ̀tẹ̀ nìyẹn náà, ẹ̀ ń fa ọ̀tẹ̀ mọ́ ọ̀tẹ̀, ọ̀tẹ̀ máa gbòòrò sí ni. Nígbà tó ní ìlòyè náà, ọmọ ilé gbogbo wọn náà gbọ́dọ̀ àwọn ọjọ́ wájú ìlú, ọjọ́ wájú ilẹ̀ Yorùbá èyí kọ́ máa bára wọn ẹ àwọn olè lọ sógun fún àwọn ọ̀gá, àwọn àgbàlagbà wà nílé tí nípa wọn tó ló jẹjẹ kò sí tó fẹ́ ṣe sí yẹn ká máa kọ́ pé nìkan fẹ́ joyè tó fẹ́ jẹ ló fẹ́ fẹ́ nìkan ló ń jẹ ni ẹ wọ́n fẹ́ nìkan joyè fẹ́ fún fún ló ń jẹ ni. Tó gbogbo nǹkan yẹn, ó yẹ ká máa mọ nǹkan tá a bá ń ṣe. Bí òun fẹ́ joyè àwòdì kó wọ́n lè gbẹ́dì yẹ oyè tó ń fi joyè, oyè kí ló lè dá ni èyí ká máa bára wa jà. No, èmi ò bẹ́ẹ̀ ni ọkọ̀ jà ń tèmi ìbọn bá mi lọ́tà mú rẹ̀ lọ́tà ni. I don't have your own time. Mo sọ̀rọ̀ kan sì mi dárúkọ ẹ sí wọ́n dẹ̀ ni wọ́n ní mo ń bá yọ àní mo sọ̀rọ̀ padà wọ́n àwọn ẹ̀kọ́ ṣe ń gbà yẹn náà. Kí ló lè tó yẹn? Ṣọ́ọ̀rù yìí lọ́yẹ́ ká máa dára jà sí sàbọ̀rọ̀ bí mo ilẹ̀ Yorùbá tó máa wà níṣọ̀kan, tá máa wà tá máa develop, tébi ò ní pa àwọn èèyàn, táwọn èèyàn bọ̀ tó ń jẹ́ sukùl, táwọn aríṣẹ́ ṣe, tìlú yẹn máa wà ókè. Ìjọba ká ní káwọn máa jà fún nìyẹn, kó máa lọ bá governor, kó máa lọ bá president, máa lọ bá àwọn mínísítà tó jẹ́ ọmọ Yorùbá, kó máa dáṣẹ́lẹ̀ sílẹ̀ Yorùbá. Tẹ́mi rò pé kó máa jẹ́ nìyẹn. Kò ní pẹ́ nìkan fọ́ joyè ẹ̀wọ̀n yẹn mo fẹ́ 24 hour. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá? So tẹ́mi kàn rí nìyẹn, olótù.
Ẹ ṣeun. Àwọn èèyàn tí ń retí èsì Ọọ̀ni tilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣùgbọ́n nínú àlàyé
Àwọn Ọ̀rọ̀ yẹn ní màdàrú.
Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan, nínú ọ̀rọ̀ kan tó wá jẹ jáde lójú òpó Facebook ti ẹni tó jẹ́ agbẹnusọ fún Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, tí orúkọ wọn ń jẹ́ tẹ́lẹ̀ orúkọ wọn ń jẹ́ Moses Ọláfárẹ́, wọ́n sọ síbẹ̀ wípé Ọọ̀ni sọ pé káwọn má kọ àtẹ̀jáde kankan síta o, pé torí ọ̀rọ̀ yẹn ò tó torí téèyàn ṣe kọ àtẹ̀jáde síta, pé ṣùgbọ́n àwọn láàyè ara àwọn fẹ́ sọ nǹkan kankan o, wípé Ọọ̀ni rí ọ̀rọ̀ yẹn bíi ohun tí ò nítumọ̀. Wọ́n torí wọ́n lo òyìnbó kan, 48 hours on my foot ni wọ́n lò lóyìnbó yẹn níbẹ̀, tó ń túmọ̀ sí wípé ọ̀rọ̀ yẹn ò tó torí. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣó ó tó ohun tí ó yẹ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀ fi sọ̀rọ̀ àbí kò tó ohun tó yẹ kí wọ́n sọ̀rọ̀ lé lórí?
Ẹ̀yin journalist náà lè máa ń dá gbogbo ẹ̀ lẹ̀. Tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ kí gíbọn lọ́nà fún ìyẹn ní sọ pé kò tọ́ téèyàn sọ bẹ́ẹ̀ ẹ, torí bí èèyàn bá fẹ́, ẹ máa gbé lọ sọ́tún, ẹ máa gbé lọ sósì. Èsì tó fún wọn yẹn, èsì tèmi rí sí ni pé ó mà kàn sọ títí ẹ̀ máa ní yóò ọ̀rọ̀ yóò tọ̀rọ̀ nísìnyí, a máa jọ láàrin ara wa. Tèmi kàn rí ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n journalist tí ò bá ṣọ́ra, wọ́n máa kí ibẹ̀ lọ́nà fún, wọ́n máa kí ibẹ̀ lọ́nà fún tó wà tí wà intelligent, tó wà fi sọ nǹkan míì, wọ́n á dẹ̀ fẹ́ mú ẹ dání. Bẹ́ẹ̀ làwọn lọ́ọ̀yà náà ṣe rí.
Ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ oníròyìn lóníròyìn ṣe.
Ẹ ṣe oníyàn lóníyàn yìí ṣe, ṣùgbọ́n wọ́n tẹ̀ bá dẹ òtítí tí ò bá rí pẹ̀kún fi ní kó padà sẹ́yìn, tí ò bá padà sẹ́yìn, olúwa ló máa rí o. Ẹ̀sọ́ bó ṣe rí nìyẹn, yẹn lè sì tí Ọọ̀ni of Ifẹ̀ tó pè. Ṣùgbọ́n ohun tèmi kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa ni pé kódà yín oníròyìn, àwọn bloggers, yín tẹ́lẹ̀ kẹ́ máa gbé jáde ni pé ilẹ̀ kan wà tó lè gbìn rẹ̀ sí láàrin oṣù 3 tó ń yá pọ̀ lù, ọ̀nà kan wà tó lè gbé gbà tó ò ní jẹ́ kó mọ́ nǹkan kan wà tẹ́tẹ́ bá ṣe bá dáṣẹ́ lẹ̀, gbogbo nǹkan á ní ìdí nǹkan yẹn pé kákan máa wẹ́nì kan jẹ́ ọjọ́ ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ la fẹ́ máa sọ pé àwọn ọ̀rọ̀ yìí ń bá ẹ̀mí lára mu. Nítorí mi lára mu ni pé ìdàgbàsókè bí nǹkan ṣe máa wà ókè nítorí máa ń like nìyẹn, ká máa wá ṣe èèyàn kiri wọn yẹn. I don't have interest.
Ẹ ṣe máa wò wípé títa ríro là kọlà, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ló jẹ́ káwọn oníròyìn náà máa mú láti ibi tó ti ń mú kí nǹkan lè tò, torí téèyàn ò bá wo apá abẹ náà, nǹkan ò ní tó o. Àti pé gan nínú ìròyìn wọ́n máa ń sọ kinní kan, nínú ìròyìn wọ́n máa ń sọ kinní kan, wọ́n ní ajá bu èèyàn jẹ kì í ṣe ìròyìn, ṣùgbọ́n èèyàn bu ajá jẹ, òun gangan ni ìròyìn. Kí lẹ rí sáàrin yẹn?
Ẹ rí ọ̀rọ̀ tí ẹ sọ, òótọ́ ni, ṣùgbọ́n tèmi ni pé nǹkan ò gbọ́dọ̀ pọ̀ jù. Àbùkù làwọn blogger ń wá kiri, ẹ̀rọ làwọn ń wá kiri jù, ẹ̀rọ èèyàn. Wọ́n dẹ̀ máa ń sọ inú àwọn ọ̀jọ́ tá a fẹjọ́ sùn mí, ẹnìkan ṣe gbá, máa sọ fún tọ̀, you have 365 days in a year, tó yẹ kó bá ní ẹ̀rọ níjọ́ yẹn, ọ̀yà wá fẹjọ́ sùn sí. Wọ́n máa ń kọ́ ọ̀rọ̀ wọn jẹ́ nínú àwọn náà wọ́n sọ̀rọ̀ wọn dádì. Èwo ni kò máa wá ẹ̀rọ èèyàn kiri, eléyìí ṣe gbá, eléyìí tí nǹkan ló dáa jù. Kò sẹ́ni tí ò níwà tí ò dáa. Wọ́n máa sọ fún yín, everybody born to this world, we born for two things. Two things wà ní wàá wa: your potential and your weakness. Kò sẹ́ni tí ò ní kò máa lo weakness mi against me. Ǹjẹ́ mo tọ́ Ọlọ́run sọ kíní kan fún mi ní a month ago? Mo fẹ́ àwọn ọmọ ọjọ́ mi fún very careful. Ṣé ẹ má fẹ́ mí ìkẹrẹ ayé yìí, ṣé ara fún personality èèyàn? Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Tó bá ti ń follow personality èèyàn jù, ó ní sọ sí tó máa fi kú. Èèyàn kan lè jẹ́ pé fornicator ni. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Ó lè mọṣẹ́, ó lè jẹ́ mechanic tó gbóná bàjẹ́. Kí ló kọ́ tí ẹ̀wọ̀n pẹ̀lú bá sùn ni? Wàá bá sọ àwọn ẹni kó mbẹ́ ni o, kó sábà iṣẹ́ jẹ mọ́tò wà òkè. Èèyàn kan lè ṣe onírọ́, ṣùgbọ́n mi ká wáyà lé ọ̀gá kan níbẹ̀. Bàbá ti rí àwọn onírọ́ ni. Ètò bàbá tí yóò lè gbà lẹ́wọ̀n lọ́fẹ̀ẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Òjọba iṣẹ́ ẹ̀jẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Nítorí àwọn sọ fún mi ni pásítọ̀ láti ta máa wá kiri yẹn ló fi àjọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ lọ́wọ́ àwọn olówó yẹn, wọ́n á kó èjọ, wọ́n á ká sí mi jọ, wọ́n mọ̀ tọ́jú o. Ntọ́ rí lára yẹn, wọn ò rí lára wọ́n. Ẹni bá ti ń wá eléyìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, wà á dá wà ní. Ẹ tó lè fẹ́ help ẹyẹ sí, ó dẹ̀ máa lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ìwà ẹ̀ ló ń wò. Kò sẹ́ni tí ò ní wá títí ẹ̀. That's why Ọlọ́run fi tolerance sínú fruit of spirit. À ń tolerate ara wa ni o. Ọlọ́run ṣe ẹ̀ náà ti má rí. Ṣé òkú àyàwó ilé gbogbo ìyàwó gbogbo ẹ̀wọ̀ tí àwọn mi wù ló tẹ́ mi lọ́rùn ni? Àbúrò àtàwọn ọmọ mi wù ló tẹ́ mi lọ́rùn? Àbá ọmọ ọjọ́ mi, àbá àwọn mínísítà mi. Irọ́ o.
A manage ara wa ni. Ọba ilé yà manage ọba ilé, reporter ilé yà manage reporter ilé, bá a ṣe máa ṣe tá a máa fi kú nìyẹn. Tó bá ní kó máa wá ẹ̀ tó fẹ́ dàbí tiẹ̀ kiri, wà á dénú sáré o, torí kò sí bá ti fẹ́ ṣe. So tí mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ sọ nìyẹn.
Ọ̀dà Ẹ ṣeun o. Ẹ já mọ yọ̀ǹda yín lórí ètò ní dédé àsìkò yìí. Ẹ pé orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú nọ́mbà yín pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn ní ṣókí.
Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab. Nọ́mbà mi ni +34698256, +34698256. Tẹ́ bá lọ sí Google, tẹ́ bá kọ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ rí gbogbo program tá a ti ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹ́kẹ̀rẹ́ oríṣiríṣi, ó pọ̀ rẹpẹtẹ. Bá tún lọ sí YouTube náà, ẹ kọ Believer Citadel TV, ẹ máa rí fídíò oríṣiríṣi, more than 500 video tó lè help ní oríṣiríṣi ọ̀nà as a Christian, as a human being, as a Yorùbá. Ọlọ́run á gbàdúrà wa. Àwọn tó fẹ́ gbà wọ́n èèyàn gbọ́ ó, mo ti sọ tẹ́lẹ̀, gbogbo nǹkan tó ń tó jẹjẹrẹ ayé, kọ́kọ́ ha kọ̀wé lọ́wọ́ ara ẹ pé kí ni ipò tí mo wà yìí, kí làwọn èèyàn demand látọ̀dọ̀ mi, kí ni wọ́n fẹ́ látọ̀dọ̀ mi fún ipò tí mo wà yìí? Journalist mi, kí ni wọ́n retí látọ̀dọ̀ mi? Pastor mi, kí ni wọ́n retí látọ̀dọ̀ mi? Àáfàá mi, kí ni wọ́n retí látọ̀dọ̀ mi? Oníṣẹ̀ṣe ni mí. Ìtọ́ ń retí yẹn ni wàá ṣiṣẹ́ lórí, kìí kó máa wá àbùkù kiri, eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí. Tó bá retí gbogbo èèyàn nífẹ̀ẹ́, irọ́ ló pa. Gbogbo èèyàn lè fẹ́ràn èèyàn. Wọ́n bá lówó lọ́dún, máa ń fún owó street káàkiri, tó bá kú lónìí, wọ́n á sọ̀rọ̀ ẹ̀ láìda, àwọn olówó gbó ọlọ́wọ́ ti rówó ẹ̀. So o gbọ́dọ̀ mọ̀ ẹ́ dájú. Tó bá ti mọ̀ yẹn, kó fẹ́ ẹ lọ́kàn balẹ̀, wàá máa ṣẹ̀yàn lọ́nà, wàá dẹ̀ máa bínú kiri ni. So àwọn tó fẹ́ gba àwọn èèyàn nìyẹn. Ẹ̀yin ọba aláyé níbi tí ẹ bá wà, olórí ìlú la pè yín, ẹ má dà lówó o. Wọ́n ní ojúlàgbà yá, àgbàlagbà kì í yánu. Wọ́n dẹ̀ ní ọbẹ̀ kì í mì níkùn àgbà. Ipò àgbà lẹ́wà, ìbáàjọ́ ọmọdé lọ́jọ́ orí, ipò àgbà ní ká máa bá yín. Gbogbo ohun tí ò tọrọ yé sọ síta. Ẹ má da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Kí ló bá lè tó rẹ ṣe jọba pé kí ló bá lè bàjẹ́ sí. Ọlọ́run ní fún wa sílẹ̀. Gbogbo ilẹ̀ máa pẹ́ lórí ìtẹ́ bàbá yín.
Àmín.
Àwọn náà dẹ̀ rí àpẹ́ láyé ní orúkọ Jésù, àmín.
Tọ́, ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́ á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o.
Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bọ́ tí í ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́.
Isnad Homes and Properties.
Yeah.
Real estate tó fakọyọ.
Ó fakọyọ.
Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi.
Tó jójúlówó.
Isnad Limited, you are too much o.